Àwọn Yorùbá bọ̀, wọ́n máa ń pòwe. Wọ́n ní tílẹ̀ bá ń gbé òṣìkà tí ò gbé olóòótọ́, ó pẹ́ títí òrè a máa sú ní ṣe. Ṣùgbọ́n wọ́n ní ẹ má fi wọ́n ṣe é pé mọ́ àdá bí àdá. Ayé ilé, ẹ má fi wọ́n ṣe é pé mọ́ àdá bí àdá. Aládàbí tìjà ó jẹ́ pé. Ẹ má fi wọ́n ṣe é pé mọ́ àdá bí àdá. Àdàbí ọ̀dà. Orin Barrister ni. Ó ní ọ̀tá tó fojú hàn, ìyẹn ṣẹpẹrẹ. Ọ̀tá bí ọ̀rẹ́ ló burú jù lọ. Sọ́tà tí ẹ wá tí ẹ fojú hàn, gba fojú hàn pé ọ̀tá rẹ̀ ní àlàwà jẹ́ Abdulaziz. Ó dà, gbẹ́ dàbí ọ̀dà. Wọ́n yẹ pọ́tà rẹ̀ la jẹ́, àdàbí ọ̀dà. Wọ́n yẹ pọ́rẹ́ rẹ̀ la jẹ́, àdàbí ọ̀dà. Ìgbà kádàbí ọ̀dà tó wá dáadáa gan. Social media máa dà. Gbogbo iṣẹ́ tí mo ṣe lẹ́yìn ẹ nígbà tí ó lọ síbi tó lọ, ó wà lórí social media. Thank God. 20 ọdún lónìí, èèyàn máa máa wò ó. 30 ọdún lónìí, àwọn èèyàn máa máa wò ó. 100 ọdún lónìí, àwọn èèyàn máa máa wò ó. 200 ọdún lẹ́yìn ìgbà tá a bá ṣe lọ tán gan, àwọn èèyàn máa máa wò ó. Àwọn náà máa máa dá fún wa. Wọ́n yẹ pé ọ̀tá la jẹ́ sí ẹ. Wọ́n yẹ pé ọ̀rẹ́ la jẹ́ sí ẹ. Àwọn èèyàn máa máa judge. Thank God for social media. Gbogbo ohun tá a ṣe gbangba la ti ṣe. Àwọn ètò ààyè tó ṣe ń kọ̀rọ̀ yẹn gan, àwọn kò bà wá lẹ́rù láti gbé sí gbangba. Gbogbo ohun tá a sọ ń kọ̀rọ̀, tá a sọ lẹ́yìn ń kọ̀rọ̀. Kò yẹ báyìí. Apàjẹ́mọ́sẹ̀ là wà. Tó bá ní ọ̀tá ẹ̀ la jẹ́, ó lè dàbí ẹ̀ lójú ẹ o. Ṣùgbọ́n àwọn ò kì í ṣe ọ̀tá ẹ̀ personally. We are not ọ̀tá Abdulaziz Adébọ́lá. Wọ́n á jẹ́ ọ̀tá sí nǹkan tó ń ṣe. A kò rojú sí àwọn nǹkan tó ń ṣe. Àwọn nǹkan tó ń ṣe yẹn, àwọn nǹkan tó máa hàlàkà ẹ̀ ni. A lè jọ bí ọ̀tá lójú ẹ o. It doesn't matter. Ṣùgbọ́n àwọn tó ń ṣe yẹn, ó máa hàlàkà ẹ. Ó máa pa ẹ́ rẹ́. Sọ wá àwọn ọ̀rẹ́ tó lé nísìnyí, àwọn ọ̀tá ẹ̀ gan nìyẹn, wọ́n kàn fojú ọ̀rẹ́ ẹ̀ ni. Kò wọ́n fẹ́ kó o parẹ́. Bọ̀ àwa nísìnyí, ọ̀rẹ́ àfojújọ ọ̀tá ẹ̀ nítorí pé a fẹ́ kó o parẹ́. Nítorí pé a fẹ́ kó o parẹ́. Ó lè máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n thank God for social media. Nígbà bá wa padà ṣẹlẹ̀, àwa ń gbàdúrà k'Ọlọ́run jẹ́ kó gbọ́ o, k'Ọlọ́run jẹ́ kí n tá à ń sọ kó yé ẹ. Bọ̀ tí ó bá yé ẹ náà, nígbà tó bá padà ṣẹlẹ̀, àwa padà mọ̀ rí pé, ah, wọ́n sì sọ bẹ́ẹ̀ fún mi o, èmi ni mi ò gbọ́ o. Ṣùgbọ́n because I don't know, bẹ́ẹ̀ ṣe ń ronú kò yé mi. Ó ń sọ nísìnyí, ó ní ẹ̀ ń pèpè sí ìfẹ́, ìfẹ́, ìfẹ́ lẹ́ ń pèpè sí. Ok, nítorí wá sí nísìnyí, bó ti wá jẹ́fẹ̀ẹ́, ìfẹ́ yẹn wá dà, what's that love? Ìfẹ́ yẹn dà, ìfẹ́ yẹn dà. Nígbà tí wọ́n ní ìyẹn tó parọ́ ńlá mọ́ òjíṣẹ́ yìí tèmi, Rasulullah sallallahu alaihi wasallam. Tó ní Rasulullah sallallahu alaihi wasallam olóhùn náà Sayyida wa Khadija. Ah ah. Ní tí ò ṣẹlẹ̀ rí láyé. Parọ́ bàtàbàtà mọ́ yẹ mọ́ òṣìṣẹ́ yìí tèmi. Mo wà nífẹ̀ẹ́ tí wá wá fẹ́ wá. Ọdún parọ́ bàtàbàtà mọ́ òjíṣẹ́ tèmi wípé Rasulullah sallallahu alaihi wasallam, nígbà tí ó fẹ́ Khadija tán, ó wá lọ fẹ́ àwọn ìyàwó lé. Nígbà tó wá rí pé Khadija wà bímọ fún un, ló wá bẹ̀rẹ̀ sí í lù. Sínú irọ́ bàtàbàtà. Rasulullah gbogbo ọmọ tó bí pátá ṣe ìdá Khadija, òun ló gbogbo ọmọ yẹn fún. Gbogbo àwọn ìyàwó tí Ànábì padà fẹ́ lẹ́yìn Sayyida Khadija, ìkan kò bímọ fún, ìkan kò bímọ fún wọn. Sínú ibo de ìfẹ́ yẹn ti fẹ́ wá? Nígbà tí wọ́n bá ń pa ẹ̀rọ mọ́ báńtà báńtà báyẹn mọ́ òṣìṣẹ́ tèmi gbàgbọ́. Tó wá sọ pé Rasulullah sallallahu alaihi wasallam ó wá fẹ́ yàwó lé Khadija, ló fi wá di pé wá ń díjà, wá ń nà. Rasulullah sallallahu alaihi wasallam kò fẹ́ ìyàwó mi. Gbogbo ìyàwó tí Rasulullah sallallahu alaihi wasallam fẹ́ lẹ́yìn ìgbà tí Sayyida Khadija kú tán ni. Wà wọ́n bàtà bàtà tó kọ́ Rasulullah sallallahu alaihi wasallam.
Níbo nífẹ̀ẹ́ ti fẹ́ wá nínú àwọn nǹkan tó sọ yìí? Wò bó ṣe máa ń yákàyáká Allah subhanahu wa ta'ala. Ibo nífẹ̀ẹ́ ti fẹ́ wá nígbà tí wọ́n bá ń yákàyáká Ọlọ́run Allah tèmi gbàgbọ́, wọ́n wá ní òun pépè fún fẹ́. Ìfẹ́ yẹn dà? What is that love? Àwọn tó bá ń gbọ́ pé òun pépè fún pẹ̀, wọ́n ń parọ́ fún ẹni náà. Wọ́n ń parọ́ fún ẹni, ó yẹ kó o parọ́ ni. Àwọn ò fẹ́ kó o parọ́ làwọn fi ń sòótọ́ yìí fún ẹ. Táwa fojú jọ ọ̀tá ẹ̀, ó better ká fojú jọ ọ̀tá ẹ̀ tó yẹ ká fojú jọ ọ̀rẹ́ ẹ̀ ká wá yẹ kó o parọ́ lọ. Abdulaziz, lọ yí padà, lọ yí padà. Gbogbo àwọn tó ń tì ẹ́ yìí, wọ́n máa tì ẹ́ wọná ni, máa tì ẹ́ wọná, because èmi ò mọ ń tẹ́sìn yẹn kọ́ yín bọ́yá, because ìṣẹ̀ṣe kò kọ́ yín báyẹn. Ìṣẹ̀ṣe kọ́ yín kẹ́ máa parọ́ náà, àbí mo ló wà nù sẹ̀yìn kẹ́ máa parọ́? Níbo ló wà ń bẹ̀? Níbo ló wà nù sẹ̀yìn kẹ́ máa bú àgbàlagbà? Níbo ló wà? Níbo wà nù sẹ̀yìn kẹ́ máa rí àgbàlagbà fún? Níbo ló wà? Olùfàwọ̀ ló sọ bẹ́ẹ̀ ní kẹ́ máa bú àgbàlagbà? Olùfàwọ̀ ló sọ kẹ́ máa parọ́? Because wọ́n ń tàn ẹ́ ní o. Àwọn tó lọ báyìí, àwọn adé ifá àǹkó yìí, wọ́n ń tàn ẹ́ ní o. They are just deceiving you. They are just deceiving you. It's a blunt truth, because ifá kankan ò sọ láyé kó máa bú àgbàlagbà, kó máa rí àgbàlagbà fín, kó máa pa irọ́. Ohun tó ṣe sí èmi gan lára, ṣe sí èmi gan lára, you know it, you know it. Kò ìgbà tá a bá ẹsẹ̀ tó ń sọ, you yourself know it. Ohun tí ẹ̀gbọ́n ẹ̀ Ibrahim, ohun tó ṣe fún mi ní tẹ́yìn ò ṣe fáwọn tó ṣáájú tèmi rí. Àbí kò sọ fún ẹ nígbà tó dé ipò ń gbómi, òun lù mí nítorí ọ̀rọ̀ yìí tiẹ̀, nítorí pé mò ń sọ tọrọ fún wọn. Wọ́n ti kún púpọ̀ yìí, ìfẹ́ yẹn wá dà nígbà tí family tiẹ̀ gẹ̀, immediate family ẹ tó dàrú nítorí ọ̀rọ̀ ti tiẹ̀. Wà lóun pípẹ́ fún ẹ, ìmọ̀ wọn lè fẹ́ yẹn wá. Where that love? If your immediate family can destroy because of you, Abdulaziz, wọ́n wọ́n pípẹ́ fún ìfẹ́ kan, where that love? Which kind of love is that one? Love wo nìyẹn? Love wo nìyẹn? Àwọn bá kún ọ pé òun pípẹ́ fún ìfẹ́, wọ́n ń parọ́ fún ẹni, wọ́n fi ẹ̀kọ́ parọ́ ni. Àwọn ọ̀pọ̀ pé kó o parọ́ làwọn fi ń sòótọ́ fún ẹ. Ó better kó o pe làákàyè padà, kó o pe làákàyè padà wálé. Ẹ àpàjẹ mọ́sẹ̀lá wa o. Kò ní dáwà fẹ́ lè sọ ńkọ́ dáa lè sọ gbangba o. Níta bá sọ lẹ́yìn, àwa máa sọ lójú ẹ̀. Nǹkan kan máa ṣẹlẹ̀ ayé pé torí yẹn la fi wá jọ ta ẹ̀. Fine, it's okay. Ọbẹ̀ ta ká jọ ta ẹ̀ jọ ká wá jọ rẹ̀ lọ. Ọbẹ̀ ta ká jọ ta ẹ̀ ká fi pè é padà ju pé ká wá jọ rẹ̀ kó fi lọ parun lọ. So ọ̀rọ̀ díẹ̀ tó fún ọmọlúàbí tó bá dénú ń tàn á do dídí. So yẹ gbọ́ máa gbọ́. Nígbà mìíràn, ọ̀tá a máa fi ojú jọ ọ̀rẹ́. Nígbà mìíràn, ọ̀rẹ́ a máa fi ojú jọ ọ̀tá. Think deep down your mind. Think deep down your mind. Subhanallah. Ó dá. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin.